I am here this morning in front of United Nations headquarters in Manhattan, New York, to protest against the regime and the government of Muhammadu Buhari. They need to be arrested. Muhammadu Buhari needs to be arrested. Osinbajo needs to be arrested. Bola Tinubu needs to be arrested. Sanwo-Olu needs to be arrested. Pabambari of it all, the Buratai needs to be arrested. They need to face the International Criminal Court for the injustice against humanity, for killing the youth, for killing peaceful protesters. We need you, God, to intervene in the issue of our Nigeria. We need you, God, to come to our aid. United Nations, this is not the time to press the mute button. This is not the time to press the pause button. You need to do something fast. You need to come to our aid in Nigeria. I know you can see me and I know you can hear me from all your CCTV camera, the ones I can see and the ones that are hidden in the tree, under the ground, on the railings, on the gate, on the entrances. I know you can see me, United Nations, and we've been calling. We know you can hear us. Come. This is not the time to keep mute. We need you. This is an SOS. This is a save our soul. We need Buhari to be arrested. We need Buhari to be jailed. We need Buratai to be arrested. We need Buratai to be jailed. We need Osinbajo to be arrested. We need Osinbajo to face the International Criminal Court along with his boss, Buhari. They need to be jailed. They are killing innocent youth. They are killing our future generation in Nigeria. They are killing us in our thousands, in our hundreds, in our millions. They do not have plan for Nigeria. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Wọ́n ń pa gbogbo àwọn ọmọ ológo ní Nàìjíríà. Wọ́n ń pa gbogbo àwọn ọmọ olóríire ní Nàìjíríà. Wọ́n ń pa gbogbo àwọn ọmọ ológo ní Nàìjíríà. Ah, dìde Olúwa, jẹ́ kí gbogbo ọ̀tá rẹ̀ túká. Arise, O Lord, let your enemy be scattered. Arise, O Lord, let your enemy be scattered. Arise, O Lord, let your enemy be scattered. Arise, arise, O Lord. Dìde Olúwa, jẹ́ kí gbogbo ọ̀tá rẹ̀ túká. Dìde Olúwa, jẹ́ kí gbogbo ọ̀tá rẹ̀ túká. Dìde Olúwa, jẹ́ kí gbogbo ọ̀tá rẹ̀ túká. Dìde, dìde Olúwa, Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa ní Nàìjíríà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa ní Nàìjíríà. Ah, dìde Olúwa, dìde fún ìrànlọ́wọ́ wa. Wọ́n ń pa wá, wọ́n ń pa àwọn àbúrò wa, wọ́n ń pa àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń pa àwọn bàbá wa, wọ́n ń pa àwọn ìyá wa. Ní gbogbo ọ̀nà náà fi ń pa wọ́n. Olúwa dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Olúwa rán olùrànlọ́wọ́ sí wa. A kò lágbára kankan, a kò ní ipá àti agbára. Ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la gbójúlé. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa ní Nàìjíríà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ àwa tá à ní ìrànlọ́wọ́, àwa láì ní bàbá, àwa láì níyà, àwa láì níyà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Ah, mo ní arise, O Lord, let your enemy be scattered. Arise, O Lord, let your enemy be scattered. Arise, O Lord, let your enemy be scattered.